Well, bá a ṣe rí gbọ́ nìyẹn ní inú news tó jáde. Bàbá ọlọ́pọ̀ èèyàn ńṣe ni wọ́n sọ wípé àwọn làwọn mú Oríyọmí Hamzat lọ sọ́dọ̀ Ṣèyí Mákindé, tí Ṣèyí Mákindé fi ràn wọ́n lọ́wọ́. Wọ́n wá sọ wípé wọ́n á béèrè àwọn ìbéèrè kan tá a máa jọ gbọ́ nínú fọ́nrán yìí. Wọ́n láwọn ò ní nǹkan kan, wọn ò ní nǹkan kan against Alhaji Oríyọmí Hamzat. It is fine, but then a lot of people ló wá ń sọ̀rọ̀ lábala àríwísí, wọ́n ń sọ̀rọ̀ wípé, "Ah ah, ẹ sọ pé ẹ ní nǹkan kan against Alhaji Oríyọmí Hamzat, but ẹ ń sọ báyìí, ẹ ń sọ báyìí, ẹ ń sọ báyìí, ẹ ń sọ báyìí." Gbogbo ẹ̀ la máa gbọ́ nínú fọ́nrán. Ẹ já ṣe farabalẹ̀. Gbogbo wa la mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ presently, tí àwọn èèyàn dẹ̀ ti ń sọ̀rọ̀ nípa ẹ̀. A lot of people ti ń sọ̀rọ̀ nípa ẹ̀. Gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, in fact, àwọn èèyàn ń touch ọ̀rọ̀ yẹn gidi gan. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n accuse àwọn mùsùlùmí pé wọn ò ṣe ẹ̀ jáde láti sọ anything lórí ẹ̀, but àwọn náà wá ń gbìyànjú agbára wọn láti jáde. Bó jẹ́ pé mo rí Ajígíní, wọ́n jáde. Instead of him to just center on talking about this thing, wọ́n tún wá ń kò máa sẹ́ni tí wọn ò kí bú lórí social media. Even ààrẹ wa gan, Bọ́lá Ahmed Tinubu, ṣé wọn ò kí bú lórí social media? So far you are a public figure, you should expect things like that to happen. But then nǹkan tó yẹ kán center on nìyẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní blame ẹlòmíì pé kíni. They will attack you normally. That's just a normal thing. Gbogbo àwọn bàbá Adédèpò, Oyèdépò kìíní kan, ṣé wọn ò kí attack wọn ni? Ṣé wọ́n á máa jáde láti wá máa dáwọn èèyàn lóhùn? Kò necessary. So but ibi tá à ń lọ kọ́nu, á gbọ́rọ̀ tí bàbá ọlọ́pọ̀ ènìyàn tó ń ṣe bàbá àṣàlẹ̀ Funny Thinker, nítorí báwọn èèyàn ṣe mọ̀ wọ́n sí nìyẹn, bàbá àṣàlẹ̀ Funny Thinker, and that he used to mention his name every now and then. Àwọn náà dẹ̀ ran Funny Thinker lọ́wọ́ ńgbà yẹn, ńgbà tán ní issue pẹ̀lú olóyè Sunday Igboho, ẹ̀yin tẹ́ bá rántí. So a máa gbọ́rọ̀ yẹn, but then ká tó gbọ́rọ̀ yẹn, ẹ já sáré gbọ́ ọ̀rọ̀ kan tí Alhaji Oríyọmí Hamzat ti sọ. Màmá Kaola, àwọn náà sọ̀rọ̀, wọ́n mẹ́nu bà ọ̀rọ̀ kan nípa nǹkan tó ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. So ẹ farabalẹ̀, màá kọ́kọ́ màá play díẹ̀ fún wa nínú nǹkan tí Màmá Kaola tí wọ́n fẹ́ sọ, ẹ̀gẹ́ tí wọ́n sọ lórí ẹ̀. Then màá máa gbọ́ nǹkan tí bàbá ọlọ́pọ̀ ènìyàn sọ. Tí ó ṣe ẹ̀ continue, ṣé ẹ mọ̀ pé wọ́n sọ pé wọ́n ti apprehend àwọn èèyàn mẹ́fà báyìí, táwọn àwọn ló jẹ́ agbódegbà tán fún wọn ní information tán ṣe wọ Yawata àbí Yamata dẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Wọ́n ti police sọ pé, ọlọ́pàá sọ pé àwọn ti arrest èyí bí èèyàn mẹ́fà o. Ọlọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè yìí ni o. Hey! Yeah. So mò ń bọ̀ náà, ẹ já sáré gbólé iná, a máa gbọ́rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ, mò ń bọ̀.
Ọmọ ọdún 4 tí ò lè struggle, ọmọ ọdún 4 tó jẹ́ pé ó yẹ kó sì wà nínú ilé kan máa daṣọ bò mọ́ra nínú òjò, wọ́n kó wọn wọnú igbó lọ, wọ́n nà wọ́n, wọ́n dà wọ́n nù, wọ́n na àwọn tíṣà wọn níṣẹ́jú wọn. Ah, subhanallah.
Ó lágbára o. Ẹ bá wa fẹ́ràn fídíò yìí, ẹ bá wa subscribe tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lẹ̀ ń wo ìwọ́nà channel yìí.
Tó bá wù ẹ́, o lè pè mí ní gómìnà ẹlẹ́kún. Á wà bẹ lọ́hùn kọ́fọ̀ sẹ̀ nínú ilé yìí.
Ọlọ́run ṣe ní jẹ́.
Káwò bóyá wà máa rẹ́rìn-ín.
Ẹ̀mẹ́ni tó pè ok.
Bóyá Pè mí ní gómìnà ẹlẹ́kún, mo ṣe ń sọ̀rọ̀ yẹn, á wá máa bẹ lọ́hùn kọ́fọ̀ sẹ̀ nínú ilé yìí, bóyá wà máa rẹ́rìn-ín.
Ọlọ́run Ọlọ́run jẹ́.
Ó mà ṣe o.
Lágbára.
Mr. Alamu Fọláwẹ̀, Mrs. Alamu Fọláwẹ̀, ó ní obìnrin tó ń kọ́kọ́ bá wa sọ̀rọ̀ yẹn tó jẹ́ principal tí wọ́n ní kó sọ̀rọ̀, táwọn ẹni ibi tán gbé microphone, tán gbé àwọn ẹni ibi tí wọ́n gbé, what do I call it, Tí wọ́n gbé fóònù tí wọ́n gbé sí lójú tán ní kó máa sọ̀rọ̀, principal ni. Mr. Ojo Jonathan, vice principal. Mr. Olatunde Zacchaeus, teacher ni. Mr. John Ọlálẹ́yẹ, teacher ni. Àwọn tí ẹ jí kó nìyẹn o. Mr. Michael Oyedokun, teacher ni.
Ẹni tí wọ́n pa nìyẹn o.
Mr. Michael Oyedokun yìí, òun ni wọ́n pa. Báwo náà ṣe pa? Wọ́n na bàbá yẹn, wọ́n nà á, ó sunkún, ojú ẹ̀ pọ́n, ó ti weak. The next thing tán máa ṣe, wọ́n dẹ̀ yọ ọ̀bẹ jáde, wọ́n dẹ̀ dùn lọ́rùn.
Dúnbú ẹ̀ dànù. Chai.
Fídíò tí mo wò yẹn, ọmọ bàbá yẹn á wò ó. Ìyàwó rẹ̀ á wò ó.
Ẹbí wọn á wò.
Àwọn ẹbí rẹ̀ á wò ó. As at this time lọ́yọ̀ State, all social media engagement on politics should stop now. Tá a bá mọ̀ tá a ṣe. All parties, all aspirants, all candidates to contest lọ́yọ̀ State, we should stop all this engagement and focus on this particular matter. It could be anybody.
Bẹ́ẹ̀ ni, kọ́lọ́run ṣàánú.
It could be anybody. Kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. You don't get it. Wọ́n na bàbá yẹn, ojú ẹ̀ pọ́n, àgbàlagbà, ó ti sun ẹkún. Wọ́n dẹ̀ yọ ọ̀bẹ jáde, idà, wọ́n dẹ̀ dù lọ́rùn, wọ́n dẹ̀ gé orí ẹ̀ sọ́tọ̀. Ó dẹ̀ fọmọ sílé. Ó dẹ̀ fìyàwó sílé. Ó dẹ̀ ní family tí wọ́n ń wò pé bàbá wa lélẹ̀.
Bàbá wa ni, bẹ́ẹ̀ ni. Chai.
I'll be the most stupid person on earth if I fail to come out as real Oriyomi Hamzat on this matter. If I had any political ingredients to this, God sees my heart. My heart is bleeding. My heart is bleeding. See, I am who I am. I don't want anybody to like me. I don't want anybody to love me. I will not pretend. This
Kai. Ẹ ní sùúrù, ṣe rí ká tó ṣe gbọ́rọ̀ tí màmá Kaola tí wọ́n sọ, a máa já lọ gbọ́rọ̀ tí bàbá ọlọ́pọ̀ ènìyàn sọ. But then a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n ṣe tí wọ́n ní pé wọ́n ti apprehend àwọn èèyàn mẹ́fà tí wọ́n wà lára àwọn tí wọ́n tán jẹ́ agbódegbà tán fún wọn ní information. Wọ́n ní àwọn ti apprehend èèyàn mẹ́fà nù wọn. So kọ́lọ́run ṣàánú wa. That means pé àwa gan náà là ń ṣílẹ̀kùn. Ah, oh God, wọ́n lágbára ọkọ́ lọ́mọ wa ṣàánú wọn lẹ̀ yìí. Wọ́n sọ.
Alhaji Bisi Ọlọ́pọ̀, Alhaji Oríyọmí Hamzat, wọ́n wọ ẹ̀gẹ́ yín, ẹ̀gẹ́ ń ó dàbí pọ̀ ọmọ ẹ̀gẹ́ Ẹ̀gẹ́ àwòrán.
Ó ní ọ̀tá dáadáa. wọ́n lásìkò Tẹ́gẹ̀ ọ̀tá.
Pé ọmọ ẹ̀gẹ́ ni lógo yín, ẹ̀gẹ́ tó ti wá já wálẹ̀.
Ok, bẹ́ẹ̀ ni, ok. Oríyọmí mi ní sọ púpọ̀, màá kọ́ sọ ìtàn ni. Ìtàn máa ń fẹ́ wà ní ọ̀rọ̀ mi ní ọ̀rọ̀ Oríyọmí dàbí àwọn ọmọ méjì kan táwọn lọ sóko tí wọ́n ń darí bọ̀ nílé. Bàtà ń bọ̀, àwọn kòkòrò tí wọ́n wà lóko yẹn, wọ́n wá ń sà. Bàtà máa délé, bàbá kan nu wọn, ilé ibi tán kọ́ yà, ó sùn sórí àmì àbáyé, ó wá yanu lẹ̀. Ìkejì wa béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, létí bàbá rẹ̀ yanu lẹ̀ yìí, ìwọ mú kòkòrò kan ló lè ká jù sí bàbá ẹ̀ lẹ́nu."
Ah.
Ó sì gbà.
Ó bá gba kòkòrò lọ́wọ́ rẹ̀, ó bá jù sí bàbá rẹ̀. Bàbá wa tají. Ah, ó wá ń ta lójú kòkòrò sẹ́yìn lẹ́nu yẹn wá ní àwọn
Ọ̀rẹ́ mi ló ní. Oh.
Ó wá béèrè lọ́wọ́ ọmọ rẹ̀ pé ta ni bàbá eléyìí? Ó ní bàbá rẹ̀ wà nílé kẹta ni. Ó wá mírí, ó ní ọmọ àlè ni wọ́n. Oríyọmí mi ní ìtàn yẹn òjò báyìí lọ, mi ní lọ wájú mọ́. Ọ̀rọ̀ Oríyọmí ó dàbí àwọn méjì tó ń bọ̀ lóko ni, torí 2018 èmi mo mú Oríyọmí lọ sọ́dọ̀ Governor Ṣèyí Mákindé.
Ìkan tá ò sọ fún.
Lọ́jọ́ náà Mo mọ bóríyọmí ṣe wá Àdìgún Ìbàdàn yẹ́mà èèyàn téèyàn mọ̀ téèyàn mọ̀ yẹn wá Àdìgún Ìbàdàn ló jẹ́ kí n mọ Oríyọmí. Ìjọ yẹn náà ládẹ́jọ́ bó ti mọ́tò tá a lọ. Mo fẹ́ sọ kí nǹkan fún yín pé 2018 sígbà tá a wà yìí, ọdún 8, orí Facebook lóríyọmí ti ń ṣe bí irú àwọn Funny Thinker, Bàbá Aládò.
As a content creator.
Kò sí àtọ̀ Content creator. Now ní ìsìn, ẹ béèrè lọ́wọ́ Oríyọmí, ibo ló ń ti wá rówó kọ́ radio station.
Ṣégbẹ́ yín ló fún wọn lówó ni?
Ọ̀dọ̀ Ṣèyí Mákindé ní síbí wo àwọn sẹ́rí tí ọ̀rọ̀ ń gbà mí asámọ̀ bó ń ká ṣe kò ní ìdí bí ọba tẹ̀jẹ́ Ṣèyí Mákindé. A lè mò ń béèrè lọ́wọ́ rẹ̀ kó wọ́n sọ iṣẹ́ tó ṣe, contract tó gbà, ibi tó ti ṣiṣẹ́, iye tó gbà lóṣù.
Mọ̀ lágbára o.
Aláàjì, iṣẹ́ ẹlẹ́rìí jẹ́mi, ẹ̀sùn lẹ́ ń fi kalẹ̀.
No, mo ń béèrè.
Aláàjì Oríyọmí ó dá padà fún yín o.
Ó lè dá padà, kí ló dé tó lè dá padà? Mo béèrè question ni.
Ìbéèrè pé.
Àwọn Ṣèyí kọ́ ló fún lówó. Mo gbà, but èèyàn máa ń ṣàlàyé irú èmi sì mo lè ṣàlàyé mo ṣe bí báyìí, mo ṣe kan báyìí, mo ṣe nǹkan báyìí. Ibi tí mo ń lọ ni pé àsìkò tí wọ́n jọ wà ní radio station yẹn bá wọn. So kò yẹ kí ó ju kòkòrò sẹ́nu Ṣèyí Mákindé.
Ṣèyí Mákindé.
Kò nídìí ẹ̀. Èmi fẹ́lẹ́ advice ẹ̀ ni tó máa lè sọ pé Ṣèyí Mákindé ò ṣe nǹkan kan fún un nígbà tá à ń ṣe campaign. Òun àti ìyá arúgbó, àwọn náà ń tẹ̀lé wa, àwọn náà ń tẹ̀lé wa. Tá a bá dé campaign kan, wọ́n á fún un lówó, wọ́n gbowó trout ni. Mo mọ iye tán gbà.
Ìlú.
Mi ò sọ nǹkan kan pa ẹ̀. So àjọ lọ campaign, ó join campaign wa. So bó ṣe jẹ́ nìyẹn.
Kí ló fàjà Oríyọmí àti gómìnà?
Àfi tó bá borí yẹn mú léèrè.
Ẹ̀yin lẹ́lẹ́ mú wọn dọ́dọ̀ gómìnà.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí nǹkan sì dàbí pé kálukú fẹ́ dàbí kan dúró lọ́tọ̀ọ̀tọ̀ yìí, ǹjẹ́ yín tiẹ̀ pè wọ́n pé kí ló ṣẹlẹ̀? Ǹjẹ́ ẹ pé gómìnà pé kí ló ń ṣẹlẹ̀ tẹ́ ẹ dúró lọ́tọ̀ọ̀tọ̀?
Ẹ èmi ò tẹ̀lé béèrè. Ìdí ni pé ńgbà tí gómìnà tèmi náà ń jà, ó pè mí fún interview lọ́jọ́ kan.
Ta ló pè yín?
Ìyẹn Oríyọmí. Lójijì ó kàn pè mí, kò mí ṣe interview lórí rédíò yìí. Wọ́n á ní àwọn bàbá mo wà ní láìfo kínní kankan kò wọ́n àti tí máa ń pè lẹ́bìtì kàkàkà Akínyẹ̀fà. Akínyẹ̀fà gan ló fóònù pè mí. Kwẹ́sọ̀ tó bí mi bẹ́ẹ̀ ni pé ah, ìjà tẹ̀ ń jà yìí, a gbọ́ pé Ṣèyí Mákindé máa ń fún yín ní 25 million ní
Oṣooṣù.
Lóṣooṣù. Wọ́n á ní Oríyọmí tó ẹ kí wọ́n sọ bẹ́ẹ̀ ni. Níjọ́ tí mo mú ọ lọ, 10,000 ni wọ́n fún ọ. Ó bínú nínú mọ́tò yẹn ń jọ náà pé sówó tẹ́ ẹ ká fún ọ rè. Oríyọmí ẹni kó dáhùn tó bá jẹ́
Ta ló fún 10,000 jọ náà?
Ṣẹyẹ. So o ò lè sọ fún mi wípé wọ́n gbé 25 million, wọ́n á lè máa fún yẹn 25 million bì kan kí wọ́n wá fi bẹ̀rẹ̀. Ọmọdé owó ní 25 million. Nítorí sọ ní ẹ̀ mo dẹ̀ mọ̀ pé ó máa mà ní láti máa fi gbìjà wọn ní time yẹn. Tó tán bá ń jà nísìn, èwo ni tèmi o?
Ẹ̀yin náà wá dẹ́yìn pé
Tó ìyẹn ò kàn mí, ìmọ̀ tó dìjà.
Ọmọ ọgbọ́n.
Àwọn pọ̀ ìmọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé lásìkò tó wà tí Mákindé jọ ń ṣe ní orí ọwọ́ rẹ̀ tó báyìí.
Nígbà tí Funny Thinker ń fún Alhaji Oríyọmí láwọn èsì ọ̀rọ̀ kan, ìgbà náà lẹ pé Funny Thinker ọ̀dọ̀ ó tiẹ̀ lẹ́ fóun lówó gan-an pé ẹni Funny Thinker mọ́ ọ bọ̀ sẹ́yìn lẹ́ ń kọ́ Funny Thinker sí ní àbí kí ló wà láàrin ẹ̀yin Funny Thinker àtàlájì?
No, no, no. Even time tí Funny Thinker wá bá mi ní ìtẹ̀ kí n wo Ẹ̀ níbo kó ń bóru yọmí mi mọ bó ṣe jẹ́.
Content.
Ṣùgbọ́n gbogbo èèyàn ó dàbí cybercof yìí sìn. Àná ni mo rí rí. Àbí àná ni mo mọ̀ rí.
Ṣùgbọ́n láti ijọ́ tó ti máa ń bá mi sọ̀rọ̀ lórí fóònù ni mo ti máa ń ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Mi ì dẹ̀ torí ẹ̀ nìkan wá pé à wá gbà, àmọ́ wọ́n ṣe dáadáa pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n mi ì torí ẹ̀ pé kó wá bá mi tí mo kọ́dọ̀ Adélábù ló wà. Ṣùgbọ́n pàtó wá fún ara rẹ̀ ní ìsìn tó sọ fún pé òun fẹ́ bá mi ṣe, ṣé kí n lé ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ Funny Thinker. Funny Thinker, mi ì mọ̀ kó ń borí Yọmí àti pé ẹ̀ṣẹ̀ wo ló Yọmí ẹ̀ṣẹ̀ tí màá fi máa rán yẹn sí. So àwọn ni wọ́n tàgé torí pé bọ́mọ yẹn ṣe ń bá mi ṣe ń gbà yẹn, òun àti Ìgbòho ní problem, mo dá sí. Ìgbòho bá mi sọ̀rọ̀, mo dá sí, mo ní kó forí yẹn, ó bẹ̀bẹ̀. Òun àtẹnusí Olúọmọ wọ́n ní problem, MC ọmọ Olúọmọ pè mí, mo parí ẹ̀. Àwọn nǹkan yẹn ni wọ́n ń rí àtijọ́ tí mo bá ṣe fídíò pé kò bẹ Ìgbòho lójú mi. So kì í ṣe pé Funny Thinker ọmọ mi, gbogbo àwọn tó kì í ṣe Funny Thinker nìkan, sàṣàlẹ̀ tó wà lórí kíní tí ọmọ mi rí, a lè má jọ ríra, ṣùgbọ́n mo ń ṣe dáadáa. Aládùn náà ọmọ mi ni. Ṣé wọ́n ti aládùn kọ́ gbogbo nǹkan yẹn, gbogbo èèyàn èmi kàn láìkí wọn ni láti jẹ́ pé kán lè bá a máa gbéra sókè. So kò dẹ̀ rojọ́ Oríyọmí fún mi.
That is good sha, that is good. Wọ́n kàn like àwọn èèyàn láti kàn fi gbé wọn sókè, which is very fine and I love that. It is well. Mo mọ̀ pé àwọn èèyàn ti máa sọ ohun tó pọ̀ lábala àríwísí lórí ọ̀rọ̀ yìí. Ká tó wá lọ gbọ́rọ̀ continuation nǹkan tí Mama Kaola tí wọ́n ń sọ lọ lórí nǹkan tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Ẹ bá mi share opinion yín, kí lè nǹkan tẹ̀yin rò lórí ọ̀rọ̀ yìí? Ṣé ẹ rò wípé bàbá ọlọ́pọ̀ èèyàn wọ́n ń gọ sábẹ́ nǹkan kan ni láti try láti wá tú àṣírí Oríyọmí síta ni, àbí kí nìkan tẹ̀yin ń rò? Nítorí ọ̀rọ̀ yẹn ó fẹ́ rí bákan bákan, mo dẹ̀ mọ̀ pé èèyàn ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń judge àwọn ọ̀rọ̀ yìí, but ní ọkàn ti tèmi, èmi sì rí as pé bóyá normal thing, bàbá yẹn kàn wà neutral, wọ́n kàn sọ̀rọ̀ jáde. But then whatever you think, ẹ jẹ́ ká mọ̀ lábala àríwísí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí màmá, ẹ jẹ́ ká continue nǹkan tí Mama Kaola tí wọ́n sọ.
Wa inna ilayhi raji'un. Wa inna lillahi wa inna ilayhi raji'un. Kò sí kí ohun tó kọjá ọpẹ́. Kódà èèyàn ọba máa bẹ nínú ẹkún, kò gbọdọ̀ fi ọpẹ́ lẹ̀. Ṣùgbọ́n ṣé kí n mọ́ tàn yín, Nàìjíríà ti tán. Wàláhì tàláhì. Ọ̀rọ̀ tí Abdulrahman sọ yìí, kò sí olúwẹ̀ nínú ayé tó bá jẹ́ ẹni tó jẹ́ pé ẹ̀jẹ̀ ló ń rọ̀n lára ẹ̀, yóò mọ̀ wípé inú àdánwò tó tóbi la wà ní Nàìjíríà, inú ogun tí ò nítumọ̀ tó lé ní o, ogun tí ò yé wa, tí ò yé àwa gangan tí ń jà, inú rẹ̀ la wà. Torí bá a bá bi àwọn tí wọ́n jẹ́ olórí pé kí ni solution, wọ́n mọ̀. Àwọn tí wọ́n jẹ́ olórí wa, solution sí ìṣòro yìí, sí problem yìí, kò yé àwọn náà, wọ́n mọ̀. Bí èèyàn bá mọ bí gbogbo wa sì wà ní inú ìpayà tó ní Nàìjíríà, ó dáa náà, níbo la fẹ́ sá lọ? Ibi tá a ti ń lò sẹ̀mí nìyẹn, ibi tá a ti ń sọ̀rọ̀ ajé nìyẹn, ibi tá a ti ń jẹ́yàn nìyẹn. Níbo la wá fẹ́ lọ? Ó ní agbára gan-an, ó le púpọ̀, ó bà etí jẹ́, nǹkan burúkú sì ni. Ṣùgbọ́n kò sí bí nǹkan ṣe lè le tó, Ọlọ́run bá lékè ọlá le jù bẹ́ẹ̀ lọ. Bí nǹkan bá ga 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 tó ya ẹ̀dá lẹ́nu, Ọlọ́run bá ga jù bẹ́ẹ̀ lọ. Bí nǹkan bá tóbi táwọn wò pé eléyìí ṣe tóbi tó yìí, Ọlọ́run tóbi jù bẹ́ẹ̀ lọ. Bí nǹkan bá ga tá a pé abẹ́ wa rí kíní yóò mọ̀ lágbára pọ̀, agbára Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Eléyìí náà ni faith tá a ní, eléyìí ni iman tá a ní, eléyìí ni ìdúróṣinṣin tá a ní látara pé àkúkú lè sá kúrò lábẹ́ sánmà. Nígbò jẹ́ pábẹ́ sánmà náà lolúwa ọba àlekè ọlá fi wá sí, ibẹ̀ náà sì làwọn aláburú yìí wà. Ẹ wo àwọn ẹ̀dá Ọlọ́run tí wọ́n jáde nílé, sọ fún ìyàwó, sọ fọ́mọ, sọ fọ́kọ, tí ọmọ sọ fáwọn òbí pé òun lọ léèwé. Ha! Inna lillahi wa inna ilayhi raji'un. Tó bá jẹ́ pé nǹkan kan ló bá ṣẹlẹ̀ níjọ́ náà tí wọ́n lè ríbi jáde, Wọn ní mọ orí tó tóbi tó lọ́wọ́ gbé tì wọ́n lẹ́gbẹ̀ẹ́ tó lọ́n bá fún wọn. Ẹ wo bí wọ́n ṣe pa ẹrú Ọlọ́run yẹn, ẹ wo bí wọ́n ṣe pa ẹ̀dá Ọlọ́run yẹn, ẹ wo bí wọ́n ṣe, in fact, kò yí ẹnì kankan o. Ó dàbí ọ̀rọ̀ tí Abdulrahman sọ láìpẹ́ yìí. Wàláì, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Tí wọ́n bá rò pé o bọ́ ń bẹ̀, ọwọ́ àwọn tá a lè rò pé wọ́n wà nínú ìfàyàbalẹ̀ ń làwọn tí ì ṣe pé Nàìjíríà lájọ ń gbé. Àwọn tá a jọ sí Nàìjíríà, àwọn nìkan la lè pé wọ́n free, pàápàá jùlọ àwọn tó ń gbé diaspora, even àwọn tó a jọ wà láfíríkà bí. Gbogbo àdánwò tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa yìí kò ṣẹlẹ̀ Kútọ́nù, kò ṣẹlẹ̀ ní Togo, kò ṣẹlẹ̀ ní Ghana, kò ṣẹlẹ̀ ní Côte d'Ivoire, kò ṣẹlẹ̀ káàkiri gbogbo àwọn country tó wà ní Áfíríkà. Nàìjíríà yìí nìkan, ibẹ̀ láti ní ìṣòro tó lágbára tó lé. Ẹ̀mí wa ò balẹ̀ rárá rárá rárá. Ẹ̀bẹ̀ tí mo kàn ń bẹ̀ Ọlọ́run, tí mo sì ń bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn, Ọlọ́run lákọ̀ọ́kọ́ bẹ̀ tóró náà ní protector. Nǹkan kan ọ̀sẹ̀ yẹn ẹ̀ kullu ma qadara Rahman maf'ul. Ntọ́ bá ti wà nù kádàrá rẹ̀, tó bá ti kọ́ mọ́ ẹrú, òun náà ní máa ṣẹlẹ̀ ṣẹrú. Àmọ́ Ọlọ́run pẹ̀lú wa o, Ọlọ́run pẹ̀lú wa o. Ẹni tí ó bá nírú aṣọ ni ò ní bìkítà o ìpè ká sọ ya o. Ẹni tí ó bá nírú àwo òun ni ò ní bọ́dà pé ká wọ́ fọ́ o. Kò sí ẹ̀dá náà láyé tó bí ọmọ, tó ṣe wàhálà lórí ọmọ, tí ó fẹ́ kí mùsíbà ọ̀sán máa ń wò. Kò sí ọmọ kan nínú ayé tó lè nífẹ̀ẹ́ àwọn tó bí tí ó fẹ́ káàbúrò ṣe bàbá àwọn sì yá àwọn. Àwọn èèyàn yìí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo tiẹ̀ kọ́kọ́ kí Ọlọ́run lára Abdulrahman. Abdulrahman sọ̀rọ̀ kan tó move mi. Ó ní gbogbo ètò òṣèlú à ń campaign ní kí kálukú suspend ẹ̀. Ẹ dẹ̀ rántí pé nínú àwọn tí ń campaign fún ṣèlú ní Abdulrahman wà. Eléyìí o lè yàn fi mọ̀ pé aláàánú òun ló lè lead wa. Nàìjíríà láti rí i pé àwọn tí wọ́n dájú jù, àwọn ni wọ́n ready láti so lórí wa ní Nàìjíríà àti ní gbogbo state. Ẹ wo statement tó jáde lẹ́nu Abdulrahman, ẹ wo tí Abdulrahman sọ pẹ̀lú bólú ọba àlékè ọlá ṣe pẹ̀lú ẹ̀tọ́ tọ́lọ́run ọba àlékè ọlá gbà fún tó. Abdulrahman sọ̀rọ̀, ó ń sun ẹkún. Ẹ wo tó ní ọkàn òun ṣe. Ó ní ọkàn òun wà òkè, ó ní ọkàn òun banújẹ́, ọlọ́kàn òun ò sí nínú ìdùnnú. Bẹ́ẹ̀ ni ọkàn ẹnikẹ́ni ò sí nínú ìdùnnú. Èmi tẹ́mi jókòó yìí, ìyàtọ̀ sáwọn kí Ọlọ́run tó lówó ọba àlékè ọlá fún mi, ẹ wo àwọn ọmọ àlùbáríkà tọ́lọ́run ní kí gbogbo àwọn ẹrú rí ó kó tì mọ́. Bẹ́ẹ̀ náà lọ gọ̀ọ̀rọ̀ wa bẹ́ẹ̀ ní Nàìjíríà. Ọlọ́run o, àbẹ̀ ọ́ o. Ọlọ́run àjẹ́ nǹkan kan o, Ọlọ́run àmọ́ nǹkan kan o, Ọlọ́run àtó nǹkan kan o. Ìrẹ́ lọ́ba tó ní ọkàn àwọn ẹrú yẹn o, ẹrú rẹ ni wọ́n, ìrẹ́ ló sì lọ́kàn wọn. Dákùjọ bá wa touch heart wọn, bá wa fún wọn ní deliverance lẹ́mìí, bá wa mọ̀ọ́mọ̀ fún wọn ní o àánú kí wọ́n lè láàánú ẹni tí ń lo ẹ̀mí bí ẹgbẹ́ wọn. Ọlọ́run dákun ṣàánú wa. Ọlọ́run fàánú rẹ pẹ̀lú wa. Ọlọ́run ṣe wá lẹ́rù rẹ tó yọ́nú sí. Ọlọ́run ṣàánú wa Nàìjíríà. Eléyìí náà ní jẹ́ ká máa bẹ àwọn tí wọ́n ń lead wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣàánú wa. Ẹ má jẹ́ ó jẹ́ pé ń tẹ́ máa fi lá wa lójú nìkan lówó ní gbogbo ìgbà náà. Ìròyìn wo náà là ń gbọ́ tó jẹ́ ìròyìn ìdùnnú? Ọ̀rọ̀ tí ò dáa lẹ̀ ń sọ fún wa, irọ́ yín náà lẹ̀ ń pa fún wa. Ibo la wá fẹ́ lọ? Even àwọn tí wọ́n sí Nàìjíríà, tí wọ́n bá rò pé àwọn kúkú ti bọ́ ń bẹ̀, àwọn ẹbí wọn tí ń bẹ Nàìjíríà ńkọ́? Àwọn ará tí ń bẹ Nàìjíríà ńkọ́? Àwọn ọ̀rẹ́ tó wà Nàìjíríà ńkọ́? Gbogbo àwa tá a wà ń bẹ̀ yìí ńkọ́? Ibo làwa rí sá lọ? Ibo la rí sá lọ? Àríbi kankan lọ. Ọlọ́run bá lékè ọlá náà lọ́ba tá à ń bẹ̀ tá a jókòó tì. Ẹ dákun, bàbá wa Ahmad Bọ́lá Tinubu, ẹ ràn wá lọ́wọ́.
Ẹ bá wa jókòó pẹ̀lú àwọn èèyàn wọ̀nyí, ẹ mọ̀nà tí ẹ lè gbà reach wọn, ẹ bá wa rọ̀ wọ́n, nǹkan tí wọ́n bá fẹ́, ẹ bá wa fún wọn. Ẹ má jẹ́ ó jẹ́ wípé ìbànújẹ́ náà láàmú nọ́ọ̀sì ní gbogbo ìgbà. Tá a bá ti rò pé bóyá àbí a fẹ́ ṣe nǹkan ìdùnnú, ìbànújẹ́ tí ó wà lágbára. Ẹ wo àwọn ọmọ nínú àwọn ọmọ tí wọ́n kó yẹn, ẹ wo bá ọmọ yẹn ṣe rí. Ọmọ òpóǹló tí wọ́n pọ̀n lẹ́yìn wà nù wọn, ọmọ ọdún 4, ọmọ ọdún 7, ọmọ ọdún 10, ọmọ ọdún 11, èyí tó jọ ọmọ tó dàgbà jùlọ, ọmọ 16 years nínú àwọn ọmọ tí wọ́n kó lọ. A fi Ọlọ́run ọba bẹ̀yìn, ẹ ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àyá Alukur'an tó lówó ọba àlékè ọlá wí oníṣẹ̀lẹ̀ tí ń ṣe lórí wa níjoojúmọ́ yìí. Ẹ wò bá a ṣe ń lo ìfẹ̀yìnsẹ̀ ní ìfàyàbalẹ̀ níjọ́hun, à ní ṣòro nígbà kan, à ní problem. Tá a bá rò lẹ́mìí pé èmi yìí ní ìgbà kan, wàláhì tàlá, mo búra lóko Ọlọ́run, mo lè decide pé mo fẹ́ travel tó jẹ́ pé aago 1 òru ni màá ti kọ̀ ń sì gbé mọ́tò láti Ìbàdàn wọnú Àbújá lóru. Màá ti calculate time, màá ti rò wípé 12 hours ó ní màá fi rìn láti Ìbàdàn wọ Kánò. Ń sì gbéra láago 3 òru, ń sì dé Kánò láago 3 ọ̀sán. Wàláhì, bí mo ṣe máa rìn nìyẹn ní gbogbo òru yìí. Ibi mo ń lọ nìyẹn, bá mi palẹ̀kùn yẹn dé. Ní gbogbo òru yìí, tí mo bá wá lọ lójú ọ̀nà, tí ọlọ́pàá bá dá wa dúró, bóyá ń rí mi tí mò ń ka Quran àbí wọ́n rí mi tí mò ń ṣe tẹ̀sùbà, ní tí wọ́n ṣe ń pé àjẹ, "Ah, salamu alaikum, inshallah, no problem." Wọ́n bá ní kí driver mi máa lọ. Àtó bẹ́ẹ̀ mọ́ báyìí, wọ́n bí wa dáa mọ́. In fact, ní ọ̀sán gan, Ọlọ́run ní yọ wá. Ní àìpẹ́ yìí mo gbéra kúrò ní ọ̀nà Ìsẹ́yìn, mo ń bọ̀ wá láti inú Ṣakí. Àwa dé Ìsẹ́yìn lásìkò tí ilé ò tí ì sùn. Wàláhì, Ọlọ́run ló yọ mọ́tò wa. Mo ń sọ fún driver yìí pé wọ́n dúró, torí pé wọ́n ti kàn wá lára. Wọ́n ti bí mọ́tò tí mo gbé dání sí strong tó, Lexus ńlá ni mo gbé dání, V8 òun ni mo gbé dání. Bí mọ́tò yẹn ṣe strong tó àti bá a ṣe ń sáré tó lójú ọ̀nà yẹn, wọ́n make attempt láti attack wa. Driver wa pé mo ní a máa sá lọ, mo fọlọ́n bí o, máa sá lọ, má dúró. Tí wọ́n bá ba mọ́tò jẹ́, àrùn tó mọ́tò ṣe o, ọlọ́mọdé àwọn ò bàjẹ́. Tí wọ́n bá ṣe nǹkan kan fún wa, kò sí ní tá a ṣe. Inú Nàìjíríà yìí náà ni láàrin Ìsẹ́yìn, Adésẹ́yìn, akọjá àwọn kìíní bombs tó máa ń bẹ lójú ọ̀nà ẹ̀, òun la kọjá ẹ̀. Ǹjẹ́ ká máa bọ̀ lọ́nà tó straight, òun ni wọ́n attack wa. Ọlọ́run bá ló yọ wá. Inú Nàìjíríà tá a wà nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ dákun, Ọlọ́run bá àlékè, Ọlọ́run ní padà lẹ́yìn yìí. Ẹ̀yin House of Senate, House of Assembly, ẹ̀yin presidency, gbogbo yín ràn wá lọ. Ẹ̀yin gómìnà gómìnà, àmọ́ ipò lọ́hùn náà lọ́ba tí máa ran ẹrú lọ, ṣùgbọ́n nítorí kí ló lè tó olólùwà ṣe máa yan olórí fún ni, torí kí ló lè lálàáfíà olólùwà ṣe máa sọ pé òkè ẹni olórí, torí pé ìlú tí ó bá lólórí kò lè tó. Àmọ́ tó dé tó jẹ́ pé àníyàn yín tẹ̀ líìdí wa ní Nàìjíríà ó dọ̀tí débi pé oríṣiríṣi mùsíbà olówó àwọn wọlé wá bá wa nínú ìlú tó lọ́ba tó níjòyè. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. A sì ń bí àwọn tí Olúwa ọba àlékè ọlá ní kí wọ́n lè Ọlọ́run bọ́ bá wa ròyìn, ẹ ṣàánú wa. Gbogbo àwọn innocent people yìí, àwọn ọmọ kéékèèké, àwọn tó jẹ́ pé borí òru, kí ni tíṣà ń gbà? Ọ̀dà ìsí owó wo ni tíṣà ń ṣe? Kò sí tí tíṣà ń gbà. Ìjọba ògùn ò lè tọ́jú tíṣà ká tó sọ pé àwọn private organization. Ọlọ́run nìkan lọ́ba tó lè sẹ̀san iṣẹ́ tíṣà fún ẹni tó jáde. Ẹni tá à ń wí lè má jẹun kúrò nílé láàárọ̀, ó lè má ní nǹkan kan fi ilẹ̀ fún ìyàwó àtọmọ. Ẹ wo iye àwọn èèyàn yẹn, principal, vice principal, àwọn teachers, àwọn students nínú iléèwé. Ìpayà ti wá lágbára débi pé àwọn ọmọ wa lè dúró nu school mọ́. Béèyàn bá wọ Ògbómọ̀ṣọ́ ń sìn, àwọn ọmọ ò lè dúró nu school. Kálukú máa pariwo ní pẹ́rù ń bà wọ́n o, àyà wọn ń já o, ẹ̀rù ń bà wọ́n o, ẹ̀rù à ń bà everybody. Ọba tó ní wọ́n ò ní padà lẹ́yìn, kò ní padà lẹ́yìn àwa náà. Ẹ ṣàánú ẹ̀yin ìjọba, ẹ ràn wá lọ́wọ́.
Ọlọ́run ní onítẹ̀kù fitna lẹ́dí la tusibanna alladhina zalamu minkum khassa. Olúwa ní ẹ bẹ̀rù fìtínà tó jẹ́ pé tó bá dé, àwọn tí wọ́n ṣe sábàbí fìtínà yẹn nìkan kọ́ ló máa bá. Ẹ̀yin ọba ṣe ń sọ̀rọ̀ yẹn wẹ́rẹ́wẹ́rẹ́, ń ta fẹ̀mí sí nígbà tí bàbá Tinubu di president ni pé à ẹ̀mí wa ti balẹ̀ Nàìjíríà, kò ní sí wàhálà nígbà tí jẹ́ pé Tinubu ni. Àsìkò yìí ló wá lágbára jù. Bàbá, ẹ ràn wá lọ́wọ́. Àsìkò yìí, ìpayà pọ̀ ń bẹ, wàhálà pọ̀, ìdààmú pọ̀, àìnífàyàbalẹ̀ pọ̀. Àsìkò yìí gan láyà Qur'an yẹn ló wà ń ṣe tó lọ ní bára a'udhu billahi minash shaitani rajim, tó ló wà ní daraba Allahu mathalan qaryatan kanat aminatan mutma'inna, tó ló wà ní ya'tiha rizquha ragadan min kulli makan, ó ní wa kafarat bi an'umillah fadhaqa Allahu libasal ju'i wal khawf. Hadhihi libasul ju' wal khawf, aṣọ ọ̀páyà àti bẹ̀rù àti fìtínà àti wàhálà lélẹ̀. Hadhihi zaman, hadha zaman, zaman ju', zaman al khawf, zaman al khawf, àsìkò payà rèé. Àfi kọ́nà wọn bá àlékè ọlá tó ní wá kó jọ ọ́, kó bá wa sọ ìpayà yẹn di ìfàyàbalẹ̀. Ọlọ́run kó jọ kó má fòrò wa. Ẹ dákun bàbá, ẹ ràn wá lọ́wọ́. Ọba tó ní yín ò ní padà lẹ́yìn yín. Nítorí jẹ́ intermediary láàrin àwa pẹ̀lú yín òun náà ni àtẹ̀yìn tẹ̀ ń bẹ lórí ìjọba. Ẹ bá wa jókòó lórí fìtínà tí ojú tójú wa kàn Nàìjíríà yìí. Ẹni tí ọba mọ̀rúwà, tí ọba nírú àwo, òun làwo ò ní nítumọ̀ sí i. Ẹni tí ọba nírú aṣọ, òní ó máa tẹ aṣọ mọ́lẹ̀ tí ó máa yí aṣọ mọ́nú ẹrọ̀fọ̀. Ẹnìkan ò ní nírú aṣọ kẹrù mọ́ bá tó bá rẹ̀ tó yarú aṣọ ẹ̀. Ọlọ́run ní fa aṣọ wáyà. Oríire wa, ìdùnnú wa, ọ̀la wa, òun náà làwọn ọmọdé yìí. Condition wo la mọ̀ táwọn ọmọ yìí wà? Condition wo la mọ̀ táwọn teachers yẹn wà? Bó o la ṣe mọ̀ tí kálukú ń bẹ báyìí? And n tó ṣẹlẹ̀ yìí, ẹni ọpọlọ ẹ̀ bá kú nìkan ó ní ẹ̀mí rẹ̀ ó balẹ̀. Ẹ̀mí ẹnìkan kan ó balẹ̀, ẹ̀mí ẹnìkan kan ó balẹ̀. Àfẹnití ọba nílà káì òní yóò mọ̀ wípé kìíní kan tó jẹ́ pé yóò ti jí kalẹ̀ láti aago 1 òru, tí yóò wà lórí ìjókòó báyìí, ẹni ò lè ṣe náfìlà, ó máa ṣe nígbà tá a bá ní nǹkan mi. Ẹ dákun, Ọlọ́run ní padà lẹ́yìn yìí.
Tọ́ ẹ̀yin ẹ̀mí nílé, that's all I've got for you in this video. Mo rò pé ẹ ti share opinion yín lábala àríwísí. Ẹ wo, ká máa ṣe dáadáa. Ẹ má bínú ẹ̀yin èèyàn tí ń gbà mo sọ fọ́nrán tí mo ṣe last, tí mo ní wípé ẹ má jẹ́ ká jáde, ẹ má jẹ́ ká dá wàhálà sílẹ̀ nílẹ̀ Yorùbá. Nígbà tẹ́nìkan sọ pé òun fún wọn ní 5 days ultimatum, tí wọn ò bá ṣe nǹkan kan, àwọn máa jáde, àwọn máa ṣe kíní kan. Ẹ má bínú, ẹ má bínú nítorí Ọlọ́run. Mo rí àwọn comment táwọn èèyàn sọ̀rọ̀ pé what you are saying is annoying. Ẹ má jẹ́ kó wà annoying. Ṣé bọ́rọ̀ ni mo kàn sọ? So bẹ́ẹ̀ ṣe enlighten mi yẹn, bẹ́ẹ̀ ṣe gbà mí lọ́yẹ̀ lórí ẹ̀ pé irọ́ o, gbogbo ìgbà tán tí ń ṣerú kinní kan báyìí, ṣé ẹnìkan kan sọ̀rọ̀ ní kinní kan, ó ti yé mi dáadáa. Ẹ má bínú nítorí Ọlọ́run, ẹ má bínú. Ẹ tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ lẹ̀ ń wọnú channel, ẹ má gbàgbé láti subscribe, kẹ́ ẹ dẹ̀ fẹ́ràn fídíò yìí. Ẹ wo, ire la máa rí o, a ní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ká máa ṣọ́ra, ẹ jẹ́ ká máa ṣe dáadáa.